وسلم. اللهم صل على محمد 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 وسلم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. لا إله إلا الله. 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 لا إله إلا Fọ ẹ̀ṣẹ̀ dáwọ́ yẹn, Ọlọ́run máa fi fọ alájà Khadijatu Kubra, Ọlọ́run bá fọ̀ ọ́ mọ́. Kí wọ́n mọ́ kí mímọ́ àwọn ojú ti aṣọ white tàwọn white pọ̀ lọ.
إن كانت مؤمنة كما عرفناها.
Awí jẹjọ pé olùdẹ̀dá ń wò, Ọlọ́run ló mọ̀nú, Ọlọ́run mọ èèyàn rẹ̀, èèyàn rẹ̀ ò wọ́pọ̀. Tó wá já sí pé èèyàn rẹ̀ ni wọ́n bá ti mọ̀ wọ́n nígbèsí ayé wọn, tí ń já sí pé ọmọ ọjọ́ mẹ́jọ, tàbá ní wọ́n wá ròyìn ẹ̀ka lájà Khadijatu Kubra, kò sí nǹkan tó fẹ́ sọ nípa àwọn tó ju dáadáa lọ. Tó wá já sí pé dáadáa tí wọ́n ń ṣe yẹn, ẹni náà lọ́wọ́ jẹ́ níwájú rí Ọlọ́run.
وإن كانت مسلمة مؤمنة تقية كما عرفناها.
Bá ti mọ̀ wọ́n, nígbà tí pé Mùsùlùmí ni wọ́n, wọn ò pe nǹkan méjì lẹ́yìn Ọlọ́run, wọn ò gbà fẹ́ǹsì méjì lẹ́yìn ẹ̀sìn Islam. Báwa ṣe wá mọ̀ lójú ayé wọn, tá a mọ̀ ọ́ nínú ìṣesí wọn, tá a mọ̀ ọ́ nínú ìwàsí wọn, tó bá jẹ́ sí bẹ́ẹ̀ náà wọ́n ṣe rí níwájú rí Ọlọ́run.
في حسناتها يا ربنا.
Ẹ̀dá ló máa ń jẹni gbé, Ọlọ́run kì í jẹni gbé. Gbogbo dáadáa tí wọ́n pèsè ní ayé àti bá ti mọ̀ ọmọ yẹn, Ọlọ́run fi ládẹ́ ìdùn wọn. Ọlọ́run bá san lẹ́san rẹ̀, Ọlọ́run bá fàlìjọ́nà san lẹ́san, bá fìkẹ́ san lẹ́san, bá fàforíjì san lẹ́san, bá fi àmójú kúrò níbi ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run bá fi san lẹ́san.
ولا تموت أولادها يا ربنا.
Tẹ́lómi bá ti kú tán, ilé á dàrú, ọ̀nà á dàrú, ẹbí á dàrú, wọ́n máa wá sọ pé wájú tó kọjú sí yóò dá o, nítorí pé ìtòrí sílẹ̀ ti bàjẹ́. Alájà Khadijatu Kubra, bó ṣe lọ láti jẹjọ, ó wú ọmọ wọn láti jẹjọ, wọn ṣáré, wọn ṣàìsàn. Èyí tó kù gbogbo àwọn ọmọ wa ló ń gbèsè ayé, Ọlọ́mọ lu ọmọ wọn pa, má jẹ́ kó kó tẹ̀ lókù, má jẹ́ kó ṣáré lẹ́yìn ikú ìyá wọn, má paná sí àwọn, má paná òkìkí wọn.
ولا تفتنا بعدها ولا تحرمنا أجرها يا ربنا.
Àtọmọdé, àtàgbàlagbà, àtònílé, àtàlejò, tí gbogbo wa la fìlú wa sílẹ̀, ta fàyè wa sílẹ̀, ta wá bá wọn kẹ́dùn, ta wá sí ìgbéyàwó Khadijatu Kubra. Ọlọ́run má dùn wọ́n ní ládé ní ìta ṣe yìí. Ọlọ́run lù àwọn náà pa o, má ṣe ní tẹ̀lé tẹ̀lé, jẹ́ kó wọ́n jìnnà síra wọn.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. بسم الله.
Gbogbo àti Al-Qur'ani wà lọ́wọ́ wa, ẹjá bẹ̀rẹ̀ sí ní kà. Àwọn tá a sì Al-Qur'ani lọ́wọ́, ẹ má jà rojọ́. A máa ṣe hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Òun ni kí a máa ṣe. Àwọn tá Al-Qur'ani pẹ̀lú ọwọ́, ẹjá máa kà á. Àwọn tá Al-Qur'ani lọ́wọ́, ẹ má jà máa tẹ fóònù láti máa rojọ́. Èyí tá a máa ṣe tí ó máa jẹ́ ládàá fún ẹbí alájà wa Khadijatu Kubra, tí ó sì máa jẹ́ àjàfà náà, òun náà ní ká máa ṣe hasbunallahu wa ni'mal wakil, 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 hasbunallahu wa الوكيل، حسبنا الله ونعم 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 الوكيل. Kútúbà ìgbẹ̀yìn.
ونعم الوكيل، حسبنا الله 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 ونعم الوكيل، حسبنا الله.
Ẹ pẹ̀lẹ́ sà. Akọ́rin yẹn sà.
Àwọn aláròyé rẹ̀ akéde.
Ọlọ́run àforíjì òkú ọ̀run. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Aláṣẹ ìlú Àgbègbè
Kí lẹ fẹ́ ìmọ̀ràn lẹ fẹ́ gba Aláàjì? Aláàjì fẹ́ràn ọmọ wọn gan. Wọ́n dẹ̀ máa ń sọnú orin ọmọ Àdíjà, ọmọ Àdíjà ti lọ báyìí. Kí lẹ fẹ́ sọ fún Aláàjì?
Aláàjì ọpẹ́ la kọ́ máa dáná torí pé Aláàjì fún ara rẹ̀ ọmọ tí ó gbẹ́kọ̀ọ́ ní brọ́dà jẹ́. So ìjọba kọ̀ wọ́n pé à ń sọ nǹkan fún Aláàjì pé a fẹ́ fún wọn bí pé a kàn ń ṣe àfihàn torí wọn ti mọ̀ tó yàtọ̀ sí sí Aláàjì ti mọ̀ tó yàtọ̀ sí tí wọ́n láti máa fi ìwà dáadáa tó láti gbà tó ti bẹ̀rẹ̀ táwọn ayé fi dúró tì, ayé fi dúró tì, wọ́n ti láti máa wà yẹn ìwà dáadáa tó ń ṣe kó tó bẹ̀rẹ̀ sí máa ṣe àjọpọ̀ lágbára Ọlọ́run lẹ́yìn òkú abẹ́ ọmọ ètò tí bá ti láti kó máa dá Ọlọ́run wa foríjì bàbá tẹ iwájú tí bàbá lọ ó da èyí tó fi sílẹ̀ fún bàbá ẹ̀yìn ẹ̀ náà ní àti àwọn àti Pasuma tó gbogbo alájọ ń pọ́n Pasuma ní ẹ̀ àgbà kọ́kọ́ lọ́wọ́ ẹ̀bọ̀ tí kò tá ní sí ẹ̀ kì í ṣe kékeré. Ọlọ́run àti ọgbọ́n àwọn àbúrò àwọn náà ní wálé òkè làwọn náà máa lọ.
Ẹ pẹ̀lẹ́. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ Akin. Aláàjì Pasuma wọ́n fẹ́ràn ìyá wọn gan. Wọ́n dẹ̀ máa ń kọ́nú orin wọn. Wọ́n dẹ̀ fi mọ̀ pé àwọn fẹ́ràn màmá wọn. Ìyá ti wá lọ báyìí. Kí lẹ fẹ́ sọ fún Aláàjì?
Alhamdulilayi rabbil alamin. Alhaji Pasuma Wasiu Odekola, kò sí orin tí wọ́n máa kọ nínú gbogbo orin wọn tí wọ́n ní dárúkọ ìyàwó ànábì, nítorí pé kí ni ìyá dáadáa nìyá náà, ó sì bímọ àlùbáríkà. Àwọn àgbàlagbà fún Alhaji Wasiu Alabi pé ní ìtì àwọn ọkùnrin lágbára Ọlọ́run, ẹ̀yìn wọn á dáa fún wọn, kò ní ṣe lákùúfà fún wọn lágbára Ọlọ́run. Wọn ò wá ní kábàámọ̀ pé kí ni ìyá yìí kú sí lẹ́yìn òkú ìyá yìí. Alhaji Wasiu Alabi Pasuma, òun mèremère ní ti dáadáa, Ọlọ́run á jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú ayé wọn. Ọlá bisimilayi náà ṣe bisimilayi ramọ́ni rahim iná ṣe iná kálíkà sára fasálẹ̀ lè rọ̀bì kàwá ní iná ṣáà ní àkàrà.
Àwọn àlékún. Ẹ pẹ̀lẹ́. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Dámilọ́lá Bọ́sẹ̀dé Abigail.
Kí lẹ fẹ́ sọ nípa màmá tó lọ?
Kọ́lọ́n bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rere. Then Alhaji Pasuma náà, kọ́lọ́n bá wa wò wọ́n. Ìgbà tí màmá lọ, kọ́lọ́n bá wa dá wọn sí. Kọ́ má ra kófà nínú ẹbí wọn. Gbogbo àwọn tí màmá fi sílẹ̀, kọ́lọ́n jẹ́ kí ọmọ náà dàgbà kọ́ gbẹ̀yìn arúgbó wọn. Inshallah.
Ghana, ìyá ti lọ báyìí, kí lẹ fẹ́ sọ fún ìyá? Kí lẹ fẹ́ sọ fún Pasuma?
Kò sí kọ́lá fẹ́ báyà sọ pé ká tún máa fi àdúrà ká máa fi ránṣẹ́ sí màmá wa Àyájà Àdíjà Àtúnkúrà tó tó kẹ́ ẹ, màmá wa Àyà Ọ̀dẹ́tọ́lá tí Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀ ẹ. Tàbá náà ń sunkún, ó ń dùn apá àlérí wọn mọ́ ni, torí pé màmá dáadáa, màmá dùn, màmá àlùbáríkà, màmá táwọn fi ń tọrọ, màmá nẹ tí í ṣe pé ọmọ tí ẹnìkan ló wò, màmá tó wo gbogbo orúwa yìí ni. Most especially tí ó bá rí báyìí, fúnra bàbá ló máa pè mí kòyókòyó, mi ò rí ẹ o, mi ò rí ẹ, mo kọ́ ní kí n gbóhùn ẹni o. Ṣe ti rí pé màmá gidi ni màmá náà? So kọ́lọ́ bá kọ́ tẹ́wọ̀n sí afẹ́fẹ́ rí iwájú tó dojúkọ tó wájú ọjà ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá fújì, ọ̀gá wa, kọ́lọ́wọ́n bá jẹ́ kí òkìkí wọn túbọ̀ máa kàn sí o, káwọn náà kẹ́mi wọn gùn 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 gùn, kọ́lọ́wọ́n bá kú jẹ́ kí ọmọ rí kó gbẹ̀yìn àwọn náà.
Sallallahu alaihi wa sallam. Ẹgbẹ́ yóò bá nàbí.
Sallallahu alaihi wa sallam.
Yóò bá nàbí lẹ́ẹ̀kan sí.
Sallallahu alaihi wa sallam.
Ẹgbẹ́ yóò bá nàbí tó lọ fún ìyá Àdíjẹ́ ìlú wa.
Sallallahu alaihi wa sallam.
Alábìyẹn ní kẹ́ni tó bá kọ̀ ó pọlọ́pọ́ tó sì nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ ìkẹyìn. Èyí tá a kọ̀ pé ìkẹ́ Ọlọ́run ní oṣù pọlọ́pọ́ oṣù pọlọ́pọ́ kẹyìn gbọ́, òun náà ní orí oṣù kò wọlé.
Ẹni tó máa bá wa ká ó wà lùkọ́ náà.
Báyìí, gẹ́gẹ́ bí àkọlé àlejò.
Àbá wa àgbà láti ìlú Ẹ̀gbá ní òru àṣẹ Muhammadu Bello Àgbẹ̀sírí kí wọ́n bá fi ẹni àlùbáríkà tó wà fi ka ó bá lùkọ́ náà.
Al-Qur'an.
Àbájá mubajala.
Ọlọ́run bá yọ pé dáwọ̀. Àmín.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run wọlé àlùbáríkà tòní. Wọ́n bá àlùbáríkà yawm al-jumu'ah. Ìyá wa àgbà tí wọ́n wà wájú Ọlọ́run. Ọlọ́run bá foríjì wọ́n.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ní àṣẹ àlùfáà wa àgbà, Màálì Sheikh Mustapha Kilani. Àti àṣẹ gbogbo àwọn àlùfáà lórí ìjókòó. Òun náà la fẹ́ kà yìí. Bismillahir Rahmanir Rahim.
Ajá máa ṣe àmín.
اللهم ارحمنا بالقرآن.
Ajá máa ṣe àmín.
واجعله لنا إماما ونورا.
Àmín.
وهدى ورحمة.
Àmín.
اللهم ذكرنا منه ما نسينا.
Àmín.
وعلمنا منه ما جهلنا.
Àmín.
وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار واجعله لنا حجة يا رب العالمين.
Àmín.
ديننا الذي هو عصمة أمرنا.
Àmín.
وأصلح لنا دنيانا التي فيها معاشنا. وهب لنا آخرتنا التي فيها معادنا. واجعل الحياة زيادة لنا في كل خير.
Àmín.
واجعل الموت راحة لنا من كل شر. اللهم اجعل خير أمورنا آخره. وخير عملنا خواتمه. وخير أيامنا يوم نلقاك فيه.
Ẹ̀rọ Ọlọ́run, 20,000. Ṣàlàfà Àdìgún, 10,000.
Náà àwọn tó ń wọlé náà rẹ̀ náà ni.
Aláàjì Wàsíù Àlàbí
Àwọn tó ń wọlé náà rẹ̀ náà ni.
Àti gbogbo àwọn àbúrò àtàwọn ọmọ tí wọ́n jọ òkú lórúkọ àwọn ₦1 million.
Allahu Akbar, Allahu Akbar.
Kó máa lọ sọ́dọ̀ àwọn àfáà 1 million, kó máa jẹ́ sàrà ₦1 million. Àwọn àfáà kẹ́kẹ́ púpọ̀ yìí tó máa sọ pé àbúkú yàrá ìyá mi òkú báyìí 10,000. Zero kù. Alájà Abdulgani, mo bá yín sọ̀rọ̀ ẹ̀ gbọ́ o. Bàbá wa débi ewé Sulaiman Ayélujára, 10,000. Ikú tó o bá fẹ́ kí n gba owó yìí, ó kà wá sí. Bóyá kó pàṣẹ kà wá sí ikú dáhùn dáhùn. Ọlọ́mọdé àpàdé tí ó jẹ wá. Yẹ́lẹ́yẹ́lẹ́ yẹ́lẹ́yẹ́lẹ́ alálùbáríkà ó ti dé pẹ̀lú owó ńlá, 20,000. Ìyá wa sí, ìyá wa sí, ìyá tó bí wa sí lára, 20,000. Kí ló pé? John Chapel, 10,000. ₦1 million látọwọ́ àwọn ọmọ òkú Alhaji Wasiu Alabi Pasuma àti gbogbo àwọn àbúrò lẹ́yìn wọn. Jẹ́ ní gbogbo bá ṣe kó wá ní fídíò gbé, fídíò gbé o, Pàṣọ lè pé ìgbé lọ gbé kalẹ̀ kò tí kò kò ì kú. Ọ̀hẹ́ ìtumọ̀ expect kọ́ yẹn, ìtumọ̀ expect kọ́ yẹn. No, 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 òun náà mọ̀ ìtumọ̀ expect yẹn. Sàbáìkà ẹ máa tà á, agbára Ọlọ́run ẹ̀ ní tọ́jú kú yìí o.
Máa wá, ìdílé mọ́nìjẹ́ máa wá.
Láti ẹgbẹ́dá, gbogbo ẹ̀yin Pasuma fans club kọ̀ọ̀kan ẹ má ra yàn wá síbí. Màmá wa ìyá Rainbow, 20,000. Oyókòyó, 10,000. Ẹ ìfàdúrà hallelujah, 10,000. Ilé ológun látàkùn ìyá ti níbọ̀dù, 10,000. Fáwọlé Àbókí Amẹ́dà lágége, 10,000. Àgbà transfer. Ojúlọ́mọ látàkùn, 10,000. Ẹ̀tẹ̀lé àbábọ̀ gàrí. Kílà ẹlọ́mọ láwọn àbábọ̀ transfer. Ọ̀rẹ́.
والله لو علمت ما وراءك.
Kẹ̀kẹ́ rálì, 20,000.
لما ضحكت ولا أكثرت البكاء.
Yẹ ní hàn, hey, fọ yẹ ní hàn, fọ́tò fọ́tò. Hello, kúrò ń bẹ̀, mo fẹ́ kí lọ. Atawẹ́wẹ́ ní ìfẹ́ kí n láwùjọ ẹ̀ dáadáa, ìfẹ́ kí n láwùjọ ẹ̀ tí o mọ̀ mí o.
والموت فاذكره.
Ṣé kílà ti kó wá? Kílà, kílà bá lọ kí ikú gbogbo àwọn apá ẹ̀, kílà ikú.
والموت فاذكره وما وراءه، ومنه ما لأهل الغرابة، ومنه ما لأهل البراءة. تفكر
Púpọ̀.
كما لم يخلقوا ولا ما يكونوا، فهل شيء يصان عن الهوان؟
Ẹ máa bọ̀ báyìí, ẹ ṣe wọlé wọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ straight, ẹ máa bọ̀ wájú mi báyìí, ẹ ṣe wọlé wọ̀ yẹn. Gbogbo ẹ̀ 10,000 ẹ lọ́wọ́ fún alákàtì rẹ̀ obìnrin bẹ́ẹ̀ ẹ máa bọ̀ sà. Ẹ máa rìn. Ìyá wa sí friend 20,000. Owó sàárà bá pàṣọ, owó sàárà ìyá pàṣọ, ẹ máa rìn. Bísímìlà. Kò ní bàjẹ́ fún yín sà.
أتيت القبور فناديتها.
Dr. JP Ọ̀túnba Elijah Padà JP 20,000.
Lórí èlò báyìí. Ládùúgbò kan tẹ́kàlẹ̀.
Àwọn tó tẹ̀lé ọ̀tún padà. Bóyá
أين المعظم والمحتقر؟
kò ní bàjẹ́ fún yín o.
وأين المذل
Ọlọ́run alágbàárí ikú ṣáà
باسم مراده؟
ẹ̀rọ olówó. Akeem òkèlè ọ̀dọ́ rárá. Ìwà káyọ̀ 10,000, ẹ̀ kò ló 10,000. Gbogbo àwọn olórí Islam kí ni wọ́n wà? Ẹ wá gbogbo àwọn olórí Islam wọ́n gbogbo àwọn báwọn ṣe ń kọrin tó láyé, báwọn ń gba owó tó láyé. Wọ́n ní 20,000 ló tọ́ sẹ́yìn àbá lọ́dọ̀ ìyá Pàṣọ. Ẹ lọ fún wọn, ẹ lọ sọ fún wọn.
أين المعظم والمحتقر؟
Ìyá wọn mi Lady Queen, ìyá wọn mi láti wọ́n ṣí ẹ̀wọ̀n mi kọ́. Alága lè di pín alága dúró, alága jókòó, gbogbo mo ṣe 10,000 ẹ ṣe.
وأين المزكى إذا ما افتخر؟
Ẹ jọ gbẹ ẹ dúró, ẹ lọ jókòó.
تفانوا جميعا فما مخبرا.
Gbogbo ẹ bàbá wa akínyìn lẹ́ẹ̀kan sí i.
وماتوا جميعا ومات الخبر.
Bàbá ṣe kálá láti Akínbọ̀dé akínyìn.
أيا سائلي،
Sheikh Ismail, Sheikh Ismail Alkulani Aliskinu Billah, bàbá táwọn ọ̀rẹ́ mi Aliskinu Billah, bàbá àwọn alábàákẹ́jọ.
يا سائلي عن أناس مضوا.
Pasuma Fans Club látòwú ìlú tó ti bí ìyá 10,000.
أما لك فيما مضوا معتبر؟
Àwọn olóyè láti ìlú Òró 10,000. Gbogbo ẹ̀ 10,000. Òjijì láti sẹ́yìn 5,000.
يا سائلي عن أناس مضوا.
Lamborghini ṣó wà mẹ́. Lamborghini láti Amẹ́ríkà, owó lábí òkìkí 50, ogójì ní 50,000. Táwọn máa ṣe sí ẹ̀ bàbá rẹ̀ ló máa ṣe sí ibẹ̀ ló wà. Wá lọ síbẹ̀ kó lọ mọ́ alága àwọn ọmọ
أما لك فيما مضوا معتبر؟
ó náà ní sẹ́yìn náà.
أنا الأقران والشعراء جربا.
Alhamdulillah, honorable.
Màmá jẹ́, orúkọ tèmi ní Ọdúnládé Olúwaṣẹ̀san tí gbogbo ayé mọ̀ sọmọ Kétu. Màmá jẹ́ màmá lálùbáríkà, màmá tó dá sí wa ni. Ìyá rere ni, especially gbogbo àwọn òṣèré onítíátà. Wọ́n like wa bẹ́ẹ̀ pé bọ́yẹ̀ wà yẹn, tá bá lọ bá wọn bọ́ máa dúró tì wá ni. Ìyá wa, ìyá tó dáa ni, ìyá lálùbáríkà ni.
Ẹ súnmọ́ Aláàjì dáadáa.
Ah, mo súnmọ́ Aláàjì dáadáa, bàbá mi.
Kí lẹ fẹ́ sọ fún wọn báyìí tí ìyá wọn ti lọ?
Ah, nǹkan tí màá sọ fún Aláàjì ni pé èèyàn ní pé bí àwọn ìyá kú, ìyá kú. Bó ṣe wà, àwa ìyá wà fún wọn, ìyá dẹ̀ pọ̀ dáadáa dáadáa fún Aláàjì.
Ẹ̀yin ìyá wà fún wọn.
Torí àwọn náà dúró bí bàbá fún wa. So nǹkan tí mo fẹ́ sọ.
Alhaji Kollington
Àwọn ẹ̀kọ́ tún lè lé o, màmá.
Nísìnyí báyìí, a lọ sọ́dọ̀ àwọn olórí Islam báyìí. A máa lọ sọ́dọ̀ àwọn olórí Islam.
Ọlọ́run yìí sọ fún mi. Tuesday. Lẹ́mọ̀ 1 2 3. Ah, pẹ̀lẹ́, àwọn akọ́rọ̀ èèyàn. Ààrẹ yìí náà ń bí lẹ́yìn, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá wa ni màmá wọn ṣaláìsí ní àkókò rẹ̀, kọ́lọ́ máa fọ̀run kẹ́wọn.
Kí lẹ fẹ́ sọ fún Aláàjì ìyá wọn tó lọ, kí lẹ fẹ́ sọ fún wọn?
Ikú dóró pẹ̀lú rẹ̀, orí tó kẹ́kù wúrà tó jáde láyé, màmá Tàlàbí bá a sọ lọ, Ọlọ́run bá àfọ̀rún kẹ́. Kúlì wà láwùádùn, aláwùsọ̀mọ́dù wà lámúyúládì. Kúlì wà láwùádùn, aláwùsọ̀mọ́dù wà lámúyúládì. Wà lámúyàwó wà ládùn. Èmi ní Síkírù lẹ́mọ̀ tó ń sọ. Wà tí máa gbọ́ Síkírù lẹ́mọ̀ tó ń kọrin.
Kọ́lọ̀ kó jọ kó wọlé àsìkò yìí, kọ́lọ̀ máa fi ọ̀run kẹ́ màmá wa, ìyàwó ànábì Àdíjà tó kúbúrà, màmá Wàsíù Àlàbí Pàṣímà ọ̀gá wa. Kọ́lọ̀ kó jọ kó bá ṣe kúrìsìmí fún wọn. Wájú tó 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 da ẹ̀yìn tó tẹ́kẹ́ ní wọ́n bàjẹ́ ọlá kúrú aláwọ̀ aláwọ̀ sọmọ lámúyà àlídì aláwọ̀.
Òbí Azeez Adúlórí. Ẹ̀yin tẹ̀ bá ní ìkọ̀kọ̀ lórí stéèjì yìí, wọ́n ní abọ́lẹ̀. Simon 2, Ọ̀túnba Olúfimọ́ Ògo Fújì, ó wá ṣojú ọba orin Saheed Òṣùpá pẹ̀lú gbogbo àwọn máníjà Olúfimọ́, Fáwọlé Oracle, Wàlíù Balógun, Balógun, Àdìsá Mùtíù, Olúrẹ̀mí Sàlàlà Ẹgbẹ́bí, Fáwọlé, gbogbo wọn wá ṣojú.
Ẹ máa rí, I think you'll be fine. So for the record, ma'am, orúkọ yín lẹ́kọ̀ọ́ for the record.
Orúkọ mi ní Folúkẹ́ Dáramọ́lá Sàlá.
Mo yẹn ní ọmọ ipa ńlá tí alájà kó lẹ́yìn ọmọ ẹ̀ kó tó dé bí ó di nǹkan tó dà lẹ́nu. As a mother, kí ni ìmọ̀ràn fún àwọn òbí lórí career ọmọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Mo ń bèèrè lọ́wọ́ Jíbọ́lá Pasuma lẹ́ẹ̀kan lẹ́yìn níwájú bẹ́ẹ̀. Mo ní pé ṣé kò sunkún lẹ́nu? Ó lóun ò sunkún. Mo ní àtọ́rí mo mọ̀ pé mommy's boy ni. Abiyamọ tòótọ́ ni ìyá yẹn. Abiyamọ tí wọ́n fi ń gbàdúrà fún abiyamọ òun ni ìyá yẹn. Èmi náà mo kọ́ a lot from her gẹ́gẹ́ bí abiyamọ, because wọ́n gbárùkù tí ọmọ ẹ̀ till the very last. That is why jẹ́ pé iyì fi iyì àtẹ̀yẹ fi ìgbà tó kú tán tí wọ́n fi bùkún wọn even in death. Ìgbà tó kú, ìgbà ìrọ̀rùn ni, ìgbà àwẹ̀ ni ó jẹ́ pé onímọ̀ èèyàn.
Àwẹ̀ méjì, Lent àti
Bẹ́ẹ̀ ni, Lent àti Ramadan. So Easter, around the Easter time lọ́kùnrin àmọ́ pé èèyàn mímọ́ ni ìyá yẹn. Èmi náà mo dẹ̀ wá kọ́ àkọsíwọ́sọ, mo dẹ̀ wá gbàdúrà kọ́lọ́ ràn mí lọ́wọ́ láti dúró ti àwọn ọmọ mi náà bí ìyá ìṣe dúró ti Jíbọ́lá àtàwọn ọmọ tó kù. Mo dẹ̀ wá rọ àwọn ìyá náà wípé káwọn náà dúró ti ọmọ dáadáa dáadáa, káwọn náà lè jèrè ọmọ lọ́jọ́ ọ̀la. Bí wọ́n ṣe ń sọ pa tìyá yìí náà, wọ́n lè máa sọ pa ti àwọn abiyamọ náà pé àwọn náà ṣe.
So message fún Pasuma, what's the message for Pasuma? Message.
Message is that he has to be strong now, because mo mọ̀ pé kò easy. Ìyá tó yẹ pé anything tí Pasuma fẹ́ tó máa sọ pé òun fẹ́ lọ fi tó ya òun létí nísìnyí, Ọlọ́run á ràn án lọ́wọ́, Ọlọ́run ìwà pẹ̀lú àwọn spirit ìyá náà máa tọ̀ lẹ́yìn. Gbogbo tó bá ṣe kò ní jábọ́ láíláí, ọkọ̀ ẹ̀ máa balẹ̀, oníwájú náà dẹ̀ ní kẹ́yìn, ẹlẹ́yìn ò ní síwájú lágbára Ọlọ́run.
God bless you.
Bídèmí Olúkúewu ṣe dàgbà tó kò ju 60 ọmọ o èèpẹ̀ dàgbà. Bídèmí Olúkúewu bó ṣe dàgbà tó kò ju 70. Kẹsàn-án máa jó ìjó ní nǹkan ọlọ́jọ́ bí.
Máa gbẹ́sẹ̀ nìkankan, fẹ̀sọ̀ máa jó, ìjó ní nǹkan. Ò bá fẹ̀sọ̀ máa jó, ìjó ní nǹkan. Fẹ̀sọ̀ máa jó, ìjó ní. If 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 wéé.
Wa aleykum salam, ẹ ṣé, ẹ jẹ́ kí n borí dáadáa. Ẹ jẹ́ borí wa kí wọ́n á nínú àwọ̀. Èrò pọ̀ ní, èrò pọ̀ ní, èrò pọ̀.
Nínú àwẹ̀ láwa yìí.
Àṣejẹ́jẹ́.
Ẹ̀yà sàmà lẹ́kùn.
Celebrating another year, how do you feel? How do you feel?
I feel good. Mo ṣe rí yíyá yìí, nínú mi dùn jù. Nítorí pé wọ́n ní téèyàn bá wo wájú tó wo ẹ̀yìn tó wò kọ́tọ́ náà ti ṣe. Ṣe mọ̀ pé ó yẹ kéèyàn máa dúpẹ́? Alihamdulilayi rabbil alamin. Alihamdulilayi rabbil alamin. Alihamdulilayi rabbil alamin. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi, ó ṣàánú fún mi, ó ṣàánú fún mi. Ó fún mi ní oore ìwà láyé. Téèyàn bá dẹ̀ wà láyé, ìrètí òkú. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ayọ̀ ọpẹ́ yọ dáadáa.
Ayé ọpẹ́ yọ gidi gan. Ẹ bá dáyàwó ọ̀rọ̀ pọ̀ ní ọkọ̀ bàbá.
Kí làwọn nǹkan tí ẹ fojú sùn ìgbà tẹ́ ń dàgbà, tẹ́ ẹ wọṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ká lọ sílé ìwé, kí ni nǹkan tẹ́ fojú sùn, ní nǹkan tẹ́ fojú sùn yẹn sọ́lọ́run ti ṣe báyìí?
Ah, Ọlọ́run ti ṣe wọ́n, Ọlọ́run ti ṣe, ó túbọ̀ máa ṣe nìṣó ni. Èmi tí mo sọ wípé inú mi dùn pé inú ọdún yìí nínú mi dùn jù, ọdún yìí nínú mi dùn jù.
Wọ́n ní tá a bá ti lé lọ́jọ́ kan sí i, ká máa reflect nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Focus yín lọ́jọ́ iwájú kí ni?
Ah, ó wù mí kí ní radio station tèmi and television station tèmi.
Bídèmí Olúkúewu TV.
Mo ti lè má pè Bídèmí Olúkúewu TV, orúkọ tọ́lọ́run bá fún mi ni màá fún bọ́ tó wù mí kí ní my own radio station, my own television.
Ìsẹ̀yìn ni inú mi dùn. Bídèmí.
Inú mi dùn, inú mi dùn, inú mi dùn, Àlàó Adékúnlé.
Ìgbà kan, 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 ìmọ̀kọ́tọ̀, ìgbà kan, ìgbà kan, ìgbà kan.
Nígbà kan.
Kí lẹ̀yin ṣe?
Tí mò ń ṣe ń gbà kan.
Nígbà kan yẹn. Tẹ́kẹ̀ tẹ́ bá wọ́n sílẹ̀ pé ah, èmi náà tó mo dúpẹ́ Ọlọ́run.
Ìgbà kan ni mo sínú mọ́tò. Ìgbà kan ni mo fẹsẹ̀ rìn.
Ṣẹ́yìn náà sunu mọ́tò?
Ìgbà kan Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn mọ́tò rí?
Bẹ́ẹ̀ ni. Ìgbà kan ni mi ló jẹ́ tí màá jẹ. Ìgbà kan ni mi láṣọ tí màá wọ̀ wá láì. Ìgbà tí màá kọ́ ṣe television program, lọ yáṣọ lọ́wọ́ mọ́mì mi àtàntí mi tó bí mi tẹ̀lé mi. Mo wá fi píìnì mú lẹ́yìn. I'm telling you, níwájú Ọlọ́run àti èmi ò parọ́ o. Aṣọ ìyá mi ni wọ́n kọ́ fi ṣe program àti aṣọ ẹni tó bí mi tẹ̀lé. Débi pé àti mi ó láṣọ kan, mo mà láìka aṣọ gánsẹ̀ rẹ̀ tí mo bá ló fi mo mà láìka aṣọ yẹn. Tí bá ti fẹ́ yà àti máa bẹ̀rẹ̀ sí rán mi iṣẹ́, á ní á lọ ṣe lè fún mi. Ó yá lọ ṣe lè fún mi. Ó yá ṣe kíní fún mi. Ó ní ṣe. Ó mọ̀ pé wá yáṣọ.
Àti mọ̀ pé ó fẹ́ yáṣọ ni.
Ó mọ̀ pé ó bọ̀ wá yáṣọ. Ṣé ò ní ṣe? Mo máa yáṣọ. Torí every week ni màá ṣe program yìí ọ̀tọ̀ mi. Mo yáṣọ ṣe program mi. Mo ń yá aṣọ ṣe
Ìgbà kan lẹ̀ ń yáṣọ ṣe.
Kí ló wá kí ló wá keep you going?
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nísìnyí mi rí bí gbẹ́sẹ̀ sínú yàrá.
What keeps you going?
Ah, prayer ni, prayer àti àfojúsùn, torí pé mo nígbàgbọ́ wípé ó máa dáa. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run mi. Ṣáà tí a bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn, tó dẹ̀ ṣèkà sọ́mọlàkejì, tó ro bí ro ọmọlàkejì tí ẹ máa dà. Tó bá ti rí ọmọlàkejì tó ń da fún, mo sọ fẹ́nìkan pé lára pèdèpèdè ẹnìkan ló kọ́ra tí a rọ̀bà mọ́tò tó ń já lára ẹ̀ Tẹ́nìkan ò lò rí.
Tẹ́nìkan ò lò rí.
Mo sì máa ń fẹ́ ní yẹn yọgàn di ọ̀la wípé ah, ó máa rántí pé wọ́n ló máa kọ́kọ́ ra tí a rọ̀bà.
Ṣé ká mọ̀? Abẹ́ńtà mọ̀ ni.
Ẹni tẹ́ mọ̀ ní Fẹ́mi Àdìó Wonder, òun ló kọ́kọ́ ra mọ́tò tí a rọ̀bà láàrin wa tó gbé wá sí bíbá ATV ń bíbá láti wẹ̀.
Tẹ́nìkan ò gùn rí.
Tẹ́nìkan ògùn rí. Mo lè ṣe sọ fún dandan ní à tí bá rí Fẹ́mi máa sọ fáwọn èèyàn. Ṣé mo pé ẹni tínú ẹ̀ bá bàjẹ́ sí kan tó ṣe kò ní sọ fáwọn èèyàn. Mo máa sọ ní bàbá tó ń wò yìí, ó ní bastard, owó olówó olúwa ní òkìní kan kìnìkan kan. Òun ló kọ́ ra tí àrọ̀bà nínú wa. Mo máa sọ nítorí pé inú mi dùn sí tèmi náà máa dà. Inú mi máa ń dùn sí tọmọlàkejì nítorí pé mo fẹ́ kí tèmi náà dà. Inú mi ò gbúdọ̀ bàjẹ́ torí pé ìgbà tí tèmi náà bá dé, kínú ẹlòmíì má bàjẹ́. Ẹlòmíì kì í fetí gbọ́ rẹ̀, ó máa sọ dìbì ni. Ṣùgbọ́n tó bá ṣe rere sọmọlàkejì, Ọlọ́run ní jẹ́ kí ibi yẹn jẹ́ tiẹ̀.
Àmín, àmín, àmín.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Thank you.
Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.